Bámúbámú ni mo yó, mi ò mọ̀ pé ebi pa mẹ̀kúnnù. Ìbá dára kẹ́ ṣe kó dára. Torí wípé a ó bèrè lọ́wọ́ yìí. Akpabio. Dem go dey protest wey we go dey use toothpick to pick our teeth. Ẹran tá a jẹ tó kọ́ àwa lẹ́yìn níbi tá a ti ń gbà gbádùn àwọn protest. Ẹni Ọlọ́run kọ sílẹ̀, Ọlọ́run ti kọ sílẹ̀. God will visit you and you will give account. Níbo làwọn ọmọ rẹ wà? O ò tí ì lu ọ̀rọ̀ orílẹ̀-èdè tí ẹ ká fi tọ́jú ọmọ 10, o ò tí ì fi tọ́jú ọmọ tìrẹ nìkan ṣo. God will ask you. Ayédàtiwa, ọ̀rẹ́ mi àtàtà, gómìnà. Mo lè ní ìwọ́n ṣẹ̀ṣẹ̀ débẹ̀ ni, má kọ́ ìwà wọn, má ṣe ìwà wọn. Bó tẹ̀ jẹ́ pé politician will always be a politician.
Celestial Half Hour TV, na we be the best information carrier.
Má nítorí ẹ̀ ti ṣe àdùn ayé kò fi Ọlọ́run sílẹ̀, torí bó bá di ọjọ́ kan, àdùn ayé yóò fi ọ sílẹ̀. Bó bá kọ̀ láti fi àdùn ayé sílẹ̀, àdùn ayé yóò ṣe kíni? Yóò fi ọ sílẹ̀. Òun ló jẹ́ kí n máa kọrin ẹni gbogbo gbà pé ayé ń kọjá lọ, òru ayé fẹ́rẹ̀ wọ̀, gbogbo àwọn tó gbẹ́kẹ̀lé ayé ni yóò bá yé kọjá. Mo gbàdúrà fún orúkọ Jésù, ò ní báyé kọjá. Lágbára ìjọ.
Everybody come and see, I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Kì í ṣe fún wa, Olúwa, kì í ṣe fún wa, bí kò ṣe orúkọ rẹ ni a fi ògo fún, nítorí àánú rẹ àti nítorí òtítọ́ rẹ. Nítorí kí ni àwọn kèfèrí yóò ṣe wípé níbo ni Ọlọ́run wọn wà nísinsìnyí? Ṣùgbọ́n Ọlọ́run wa ń bẹ ní ọ̀run, ó ń ṣe ohunkóhun tí ó wù ú. Somebody shout hallelujah. Ọlọ́run wa ń bẹ ní ọ̀run, ó ń ṣe ohunkóhun tí ó wù ú. Tọ́lọ́run bá lè dọ́jọ́ dúró, ta ni yóò béèrè lọ́wọ́ rẹ o? Tọ́lọ́run bá dá oṣù dúró o, ta ló fẹ́ béèrè lọ́wọ́ rẹ o? Ọjọ́ tó fún wa látẹ́rígbà o, ìpè tó pè mí ni mò ń lò. Ọjọ́ tó fún ọ ló tẹ́rígbà o, ìpè tó pè wá ní a máa ń lò ó. Bí Ọlọ́run bá sọ pé ó tó lónìí, ta lẹni náà tó lè fi ìgbọ̀nwọ́ kan kún ọjọ́ ayé rẹ̀? Kò sí. Nígbà tí kò sì tí ìyá fún Ọlọ́run láti sọ pé ó tó, mo fẹ́ rọ̀ ẹ́ kó kíyèsí ìgbà àti àkókò, kó kíyèsí ọjọ́, nítorí wípé ọjọ́ kan bọ̀ tí rẹ kì yóò ní oore ọ̀fẹ́ láti kíyèsí mọ́. I won't spend more than 5 or 6 minutes here, but I want you to grab what is significant and take it home for your own life usage. Ọlọ́run wà ní ọ̀run, ó ṣe ohun tí ó wù ú. Kò sì sí ẹnikẹ́ni tí ó lè bí, torí ẹ̀mí ènìyàn ó ń bẹ ní ọwọ́ Ọlọ́run. Ìfẹ́ ọkàn àyà ọba ó ń bẹ ní ọwọ́ Ọlọ́run. Ọlọ́run sì lè ṣe kí ni? Ó lè darí rẹ̀ sí ìṣe ibikíbi ibikíbi bí ìsà omi ní gúúsù. That's what the scripture says. Nítorí náà, èmi àti ẹ̀yin, ẹ jẹ́ ká ṣe ìfẹ́ Ọlọ́run nígbà ìwà láàyè wa, nígbà tí ọjọ́ ìbí kò tí ì dé. Blow your trumpet where necessary. Let the earth hears you. Let them understand that there is someone that is supreme, and he will prove his supremacy over you, over your life.
Over everything that you might think of under the sun. Ẹ̀mí ni Ọlọ́run fún àwọn tó bá sìn ní òtítọ́ àti ní òdodo. Nínú ìwé Psalm 103 verse 19, 103 verse 19. Ó jẹ́ kí èmi àtẹ̀yin mọ̀ wípé the Lord had prepared his throne in the heavens and his kingdom ruleth over all. Ṣé ìwọ tó o bá fọkàn sí, ìwọ tó o bá fi àyè sílẹ̀ láti sin Ọlọ́run, ìjọba òkùnkùn ló máa wà entangled to. Psalm 40, 42 verse 7 náà, or 47 verse 2 thereabout. Wọn náà sọ nípa ìtẹ́ Ọlọ́run. Ọlọ́run ti tẹ́ ìtẹ́ rẹ̀ ní ọ̀run. Ìjọba rẹ̀ ni yóò borí ayé. Kò sí ohunkóhun tí a lè ṣe nínú ayé. Kò sí agbára kágbára tí a lè lò nínú ayé tí ó lè borí ìjọba Ọlọ́run. Psalm 47 verse 2. Nítorí Olúwa ọ̀gá ògo ní ẹ̀rù. Òun ni ọba ńlá lórí ilé ayé gbogbo. Òun ni yóò ṣe àwọn ènìyàn sí àwọn ènìyàn lábẹ́ wa àti àwọn orílẹ̀-èdè ní àtẹlẹsẹ̀ wa. Mo fẹ́ kí èmi àti ẹ̀yin kí ó mọ̀ lónìí yìí wípé gbogbo agbára ń bẹ ní ọwọ́ Ọlọ́run. Ìwọ tí a bá fi oore ọ̀fẹ́ fún láti lò nípa rẹ̀, tí wàá lò nílòkulò, tó lò ní ìṣekú, tó ṣe níṣekúṣe, tó fi ìyà jẹ mẹ̀kúnnù, tó fi ìyà jẹ aláìní, eré ẹ̀bẹ wàá gbà látàyè yìí lọ sí ọ̀run. Ẹlòmíràn ṣe ilé ayé, ó balẹ̀ ayé jẹ́. Ẹlòmíràn ṣe ilé ayé, ó tún ilé ayé ṣe. Ẹlòmíràn ṣe ilé ayé, ó ṣe bó ba ó pa, ó ṣe bó ba ó burú lẹ́sẹ̀. Kò sì sí gbogbo iṣẹ́ tí a ṣe ní abẹ́ ọ̀run tí a kò ní jìyìn rẹ̀ fún Ọlọ́run nígbà tí àkókò bá tó. Ìwọ lè máa fa gbájárí pé wá ṣé o máa wà níbẹ̀ nígbà tí n bá máa jíyìn tèmi. Ẹ mo lè má sí níbẹ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run sọ ní ìwé Corinthians. Let me go to Second Corinthians chapter 3. Mo fẹ́ kà á láti verse 11. Èmi àti ẹ̀yin ti mọ̀ láti ìbẹ̀rẹ̀ wípé kò sí iṣẹ́ tí a ṣe ní abẹ́ ọ̀run èyí tí a lè ṣe ní àṣegbé, bí kò ṣe pé à á ṣe é. First Corinthians chapter 3 verse 11. Ó jẹ́ ká mọ̀ wípé there is no more other foundation you can lay apart from the one that has been laid down. And the foundation that has been laid down is what you have to build on. If you fail to build what is good, your work shall be revealed. If you fail to build what is perfect in terms of how God has created you, because He created you perfectly and wonderfully. If you fail to do it and accommodate the plight of God in your deed or your doing, I am telling you, you will suffer it. Torí ó sọ wípé nítorí ìpìlẹ̀ mìíràn ní ẹnikẹ́ni kò lè fi lélẹ̀ mọ́ ju èyí tí a ti fi lélẹ̀ tí í ṣe ti Jésù Kristi. Isaiah 28 verse 16 náà sọ bẹ́ẹ̀. Ìpìlẹ̀ tí ẹnikẹ́ni kò lè fi lélẹ̀ mọ́. Ephesians chapter 2 verse 2 0, that is 2 verse 20. Ó sọ fún wa bẹ́ẹ̀. A kò lè fi ìpìlẹ̀ mìíràn lélẹ̀ mọ́. Èyí ni Jésù Kristi tí a ti fi lélẹ̀ fún wa. Ǹjẹ́ bí ẹnikẹ́ni bá mọ wúrà, fàdákà, òkúta iyebíye, igi, Koríko, àgékù koríko lé orí ìpìlẹ̀ yìí, iṣẹ́ olúkúlùkù ènìyàn yóò hàn, nítorí ọjọ́ náà yóò fi hàn, torí pé nínú iná ni a ó fi hàn. Iná náà yóò sì dán iṣẹ́ olúkúlùkù wò, irú èyí tí ó ń ṣe. Bí iṣẹ́ rẹ̀ bá lọ jóná, tí ìlàkàkà rẹ̀ bá lọ jóná, wàhálà tó ṣe ní abẹ́ ọ̀run tó bá lọ jóná, níbo ló wà fojú sí? Níbo ló wà fọkàn sí? Níbo ló wà farapamọ́ sí? Mo fẹ́ kó mọ̀ lónìí wípé jẹ́ bí ẹnikẹ́ni bá mọ wúrà tí í ṣe ìwà rere, tí í ṣe ohun rere, tí í ṣe ìbùkún, tí í ṣe ọrọ̀, tí í ṣe ọlá, ìfọkànbalẹ̀, ìfàyàrán, ìdúróṣinṣin, tó o bá mọ̀ sórí ìpìlẹ̀ náà, iṣẹ́ rẹ̀ yóò hàn. Imagine, ó ní iná la ó fi hàn, a ó fi iná dán wò. Tá a bá fi iná dán iṣẹ́ rẹ̀ wò, tó bá jóná, arákùnrin, arábìnrin, níbo ló máa fojú sí? Ó indicate pé gbogbo làálàá rẹ̀ lábẹ́ ayé, lábẹ́ ọ̀run, ó ṣe kí ni? Ó jóná dànù. Mo gbàdúrà fún ọ lórúkọ Jésù, ìlàkàkà rẹ̀ ò ní jóná.
Àmín Jésù.
Mo ṣàmì dáadáa.
Àmín Jésù.
Mo ní ìlàkàkà rẹ̀ ò ní jóná.
Àmín Jésù.
Lórúkọ Jésù, bí iṣẹ́ rẹ ti ń lọ lórí ilẹ̀ ayé, lórúkọ Jésù Kristi, èṣù ò ní tàn ní jẹ lórí rẹ̀.
Àmín Jésù.
Bí ẹnikẹ́ni tó bá bà tẹ́ḿpìlì Ọlọ́run jẹ́, òun ni Ọlọ́run yóò parun, nítorí pé mímọ́ ni tẹ́ḿpìlì Ọlọ́run. Táwa ni tẹ́ḿpìlì Ọlọ́run? Èmi àti rẹ ni tẹ́ḿpìlì Ọlọ́run. O gbúdọ̀ mọ́, o gbúdọ̀ wẹ̀ kó mọ́ nínú ìwà, nínú ìṣe, nínú ọ̀rọ̀, nínú ìrìn, nínú ìrísí. O gbúdọ̀ mọ́ kí ohun gbogbo kó ṣe kí ni, kó wà ní ìbámu pẹ̀lú ìdíje ti ọ̀run. Torí pé ayé àti ọ̀run òun ló wà nínú kíni, ìwé mímọ́ yìí. Wọ́n sọ fún pírẹsẹ́ńtà kan nígbà kan, nígbà tó béèrè question lọ́wọ́ mi pé ògèdè àbí ògèdè, pé àwọn kan ń pè gèdè, àwọn wòlíì kan pa àyájọ́. Mo ní gbogbo àyájọ́ pátápátá ló wà nínú Bíbélì. Àgbékalẹ̀ ẹnìkan ló lè yàtọ̀. Kò sáyàjọ́ tí ò sínú Bíbélì, àfi tó bá ka Bíbélì. Wòlíì sì ń bẹ ní Ísírẹ́lì, àfẹni títí ìdílé ẹ̀ ti kú. Mo gbàdúrà fún ọ lórúkọ Jésù, àsọtẹ́lẹ̀ ẹ̀mí mímọ́ nípa ògo, ọlá àti ẹwà ayọ̀ ayé rẹ yóò wá sí ìmúṣẹ.
Àmín Jésù.
Oh, mo ní yóò wá sí ìmúṣẹ.
Àmín Jésù.
Ọmọ ìgbàlà, kí hallelujah. Iṣẹ́ olúkúlùkù yóò hàn. Ẹsẹ̀ 13 ẹ̀kọ́ tí mo ń kà lọ yẹn, First Corinthians 3 verse 13. Nítorí ọjọ́ náà yóò fi hàn, nítorí pé nínú iná la ó fi hàn, iná yóò sì dán iṣẹ́ olúkúlùkù wò, irú èyí tí ṣe. Bí iṣẹ́ rẹ̀ bá wà lọ jóná, wà á kábàámọ̀. Bí iṣẹ́ ẹnikẹ́ni bá jóná, yóò pàdánù, ṣùgbọ́n òun fúnra rẹ̀ là ó gbàlà, ṣùgbọ́n bẹ́ẹ̀ ni tó la iná kọjá. Oh my God, tó bá la iná kọjá, all the hairs in your system, in your body, will turn to synthetic rubber while it's passing through the fire for the very furnace. Ẹ wá mọ bó ṣe máa ta yín lára, ara bó bọ̀lọ̀jọ̀, nítorí wípé kò sí bó ṣe lè fi àìmọ́ bá Ọlọ́run dọ́gba. Tábà máa gbà ọ́ là, àfàìmọ̀ kó má di àfín àfín òjijì. Nígbà tó bá la iná kọjá, gbogbo ẹran ara rẹ̀ á bó bọ̀lọ̀jọ̀, wàá di funfun àìròtẹ́lẹ̀. Àbẹ́ ẹ̀ tí rẹ̀ ní tí náà yọrí. Mo gbàdúrà fún ọ lórúkọ Jésù, ní abẹ́ ọ̀run, iṣẹ́ rẹ̀ ò ní jóná, iṣẹ́ rẹ̀ ò ní bàjẹ́. Ayọ̀ mi, ayọ̀ rẹ, ayọ̀ wa kò ní bàjẹ́. Wo Ìbádára kò sá eré, kò tún ìgbà ọ̀rọ̀ rẹ ṣe, kí a bá lè wí nípa tirẹ̀ pé ó ṣe ohun tó lè ṣe. Ephesians 2 verse 20. Mi ní sáláì mẹ́nubà, nítorí wípé a ti sọ fún wa ìtẹ́ Olódùmarè, pẹpẹ Olódùmarè, ibùgbé Ọlọ́run Olódùmarè, òun lè gba tirẹ̀ ṣe. A sì ń gbé yín ró lórí ìpìlẹ̀ àwọn àpọ́sítélì àti àwọn wòlíì. Jésù Kristi fúnra rẹ̀ jẹ́ pàtàkì òkúta igunlé. Nínú èyí, nínú ẹni tí gbogbo ilẹ̀ náà tí à ń kọ́ ṣọ̀kan pọ̀ dàgbàsókè ní tẹ́ḿpìlì mímọ́ nínú Olúwa. Èmi àti rẹ ní tẹ́ḿpìlì Ọlọ́run. Bí ilẹ̀ sì mọ́, tí ilẹ̀ ṣú, bẹ́ẹ̀ náà là ń dàgbà sí, a ò padà sí ìsàlẹ̀, a ò padà sẹ́yìn mọ́. Nítorí náà, nínú èrò ọkàn rẹ, má padà sẹ́yìn. Nínú iṣẹ́ àti ìwà rẹ, má padà sẹ́yìn. Torí ìpadà sẹ́yìn rẹ ó lè léwu nínú. Ìpadà sẹ́yìn rẹ ó lè ní kọ̀ọ̀kan hàn sínú. Rí wípé ó tẹjú mọ́ Ọlọ́run nínú ìwà àti ìṣe rẹ, nínú gbogbo ọ̀nà kò sì máa ṣe ọpẹ́, nínú gbogbo ọ̀nà kò fi ààyè sílẹ̀ fún Ọlọ́run. Kò sí iṣẹ́ tó lè ṣe. Mo fẹ́ sọ fún ẹ, kò sí iṣẹ́ tó lè gbà ẹ́. Kò sí iṣẹ́ tó lè gbà ọ́. Kò sì sí idleness tó lè gbà ọ́. You are only meant to try on earth. Wọ́n láti gbìyànjú ni lábẹ́ ọ̀run. Kò ṣàìpá, kò sì ṣe wọ́n tó lè ṣe. Nígbà tó bá ṣe wọ́n tó lè ṣe tán, aha, tí ẹ tẹ́sí ẹ tó ní ẹ̀mí bá dé, tó bá bèrè ẹ̀mí, ò ní di aláìléwé, ò ní di aláìrísọ. Èmi àti ẹ̀yin ò sì ń ṣe à ń ṣe àlejò. A ti dá wa sínú ètí ọ̀nà ìgbàgbọ́ láti ṣe àtìpó, kí a sì dá ètí ṣe ohun tí ṣe ti ẹ̀mí mọ̀, kí a sì máa rìn nípa ti ẹ̀mí ní gbogbo ọjọ́, kí a ṣe gbogbo níwọ̀ntúnwọ̀nsì bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Má nítorí ẹ̀ tí ṣe àdùn ayé kò fi Ọlọ́run sílẹ̀, torí bó bá di ọjọ́ kan, àdùn ayé yóò fi ọ sílẹ̀. Bó bá kọ̀ láti fi àdùn ayé sílẹ̀, àdùn ayé yóò ṣe kí ni? Yóò fi ọ sílẹ̀. Òun ló jẹ́ kí n máa kọrin ẹni gbogbo gbà pé ayé ń kọjá lọ, òru ayé fẹ́rẹ̀ wọ̀, gbogbo àwọn tó gbẹ́kẹ̀lé ayé ni yóò bá yé kọjá. Mo gbàdúrà fún ọ lórúkọ Jésù, ò ní bá ayé kọjá. Lágbára ìjọ lágùntàn, ò ní bá ayé kọjá. Nítorí náà, èmi àti ẹ̀yin la fi fún láti mọ ohun ìjìnlẹ̀ ìjọba Ọlọ́run. Ó ní àwọn ẹlòmíràn la kò fi fún. Àwọn tí a kò fi fún, ó yàtọ̀ sí wọn. That's why you must not yoke yourself with them. Nítorí wípé by the time they quit, you can't quit. And he who stand on time, Psalm 84 verse 4, àwọn ni yóò máa sin Ọlọ́run síbẹ̀. Àwọn tó gbé inú ilé Ọlọ́run, àwọn ni yóò máa yìn síbẹ̀. By the time they quit, you can't quit. Torí pé kí ni? Ìrètí jẹ́ àkàrà ìfihàn. The unleavened bread. Bí èmi àti rẹ̀ bá sì ti jẹ́ àkàrà ìfihàn, a ní láti mọ ọ̀rọ̀ Ọlọ́run yàtọ̀. A láti mọ iṣẹ́ Ọlọ́run yàtọ̀. A láti mọ ìpa Ọlọ́run yàtọ̀. A láti mọ ètí ṣe ohun gbogbo tí Ọlọ́run fi fún wa. A láti ṣe é níwọ̀ntúnwọ̀nsì bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Bí ènìyàn bá ní gbé ara rẹ̀ ga jù, bí ènìyàn bá ní yàpọ̀ nípa Ọlọ́run, òun ní ènìyàn ló ń ṣe kí ni kò ní fi ṣe ìfẹ́ inú rẹ̀, yóò ṣe ìfẹ́ inú Ọlọ́run. Wá wá ṣe ìjọba wa lónìí. Ǹjẹ́ wọ́n ṣe ìfẹ́ Ọlọ́run àbí wọ́n ṣe ìfẹ́ ara wọn? Bí wọ́n bá jẹ́ ìfẹ́ Ọlọ́run, God has created us equal. Ó yẹ kó lórí oyè kó ṣe kíni gbogbo tó wà níbẹ̀ kó pín equally, kó lè kọ́ mọ̀tún wà, kó lè kọ́ ètí ṣe people at the grassroots. Nígbà tó bá kó tó bá di ọwọ́ dé ọwọ́, the little one that is coming to the grassroots, àwọn kan tó hijack ẹ̀, wọ́n tó lò fúnra wọn. Ǹjẹ́ ìfẹ́ Ọlọ́run ní èyí bí? Èyí ló máa jẹ́ kí n sọ fún yín pé wá ẹ ò ṣe ìfẹ́ Ọlọ́run.
Ìbádára kẹ́ ṣe ìfẹ́ Ọlọ́run nígbà ìwà láàyè àti ìgbà ìwà ní ipò yín. Mo wo fọ́nrán kan lánàá, àwọn tó ti ṣèjọba sẹ́yìn in 1990 90 gbọ́rọ̀. Nígbà tó bẹ̀rẹ̀ sí list wọn, there were as many as they could and the number could be. Wọ́n kà wọ́n méjì títí di ìsinyìí. Wọ́n kọ àwọn méjì péré nínú gbogbo wọn pátápátá. Wá wá ṣèjọba wa lónìí, ǹjẹ́ wọ́n ṣe ìfẹ́ Ọlọ́run àbí wọ́n ṣe ìfẹ́ ara wọn? Bí wọ́n bá jẹ́ ìfẹ́ Ọlọ́run, God has created us equal. Ó yẹ kó lórí oyè kó ṣe gẹ́lẹ̀, gbogbo tó wà níbẹ̀ kó pín equally, kó lè kọ́ mùtúmù wà, kó lè kọ́ ètí ṣe people at the grassroots. Nígbà tó bá pín, tó bá di ọwọ́ dé ọwọ́, the little one that is coming to the grassroots, àwọn kan tó hijack ẹ̀, wọ́n tó lò fúnra wọn. Ìjẹ́ ìfẹ́ Ọlọ́run ní èyí bí? Èyí ló máa jẹ́ kí n sọ fún yín pé wá ẹ ò ṣe ìfẹ́ Ọlọ́run. Ìbádára kẹ́ ṣe ìfẹ́ Ọlọ́run nígbà ìwà láàyè àti ìgbà ìwà ní ipò yín. Mo wo fọ́nrán kan lánàá, àwọn tó ti ṣèjọba sẹ́yìn in 1990 90 gbọ́rọ̀. Nígbà tó bẹ̀rẹ̀ sí list wọn, there were as many as they could and the number could be. Wọ́n kà wọ́n méjì títí di ìsinyìí. Wọ́n kọ àwọn méjì péré nínú gbogbo wọn pátápátá. Wọ́n mẹ́sàn orúkọ bàbá Ajásìn, wọ́n pẹ̀lú wọn nígbà yẹn lọ títí di àkókò yìí. So yẹn ló máa jẹ́ kí n sọ fún ẹ, ìwọ tọ́lọ́run gbọ́lá fún lónìí, tó ní kó fi tún gbogbo ìlú ayé ṣe, kó fi tún orílẹ̀-èdè ṣe, tó wà má bẹ̀rẹ̀ nìkan ṣoṣo, wàá dùn ìtàn tó bá yá. It is sure. Èyí tí mò ń ṣe, tí mò ń sọ níbí sí, tó bá dọ̀tún la, yóò dùn ìtàn nígbà tó bá tó àkókò tí èmi pàápàá kò bá sí mọ́. Ohun tí mo fẹ́ kẹ́ mọ̀ kó wà ní back of your mind ni wípé president ní nílé ní àwọn kan ti ṣe lánàá. Nígbà tó bá dọ̀la, máa kúrò níbẹ̀, àwọn kan tó ṣe. Ìdá kó jẹ́ wípé ikú ló mú mi kúrò níbẹ̀, tàbí mo ṣe kéde, mo ṣe nínú bó ṣe yẹ kí n ṣe, tí ayé yẹ mí, tí ìgbà yẹ mí, tí mo kúrò níbẹ̀. A wà ní àkọsílẹ̀ nígbà tí lágbájá ṣe é, nígbà tí Akíngbùlùgbé ṣe é, wòlíì Akíngbùlùgbé nígbà tó ṣe é báyìí, bó ṣe ṣe rè, bó ṣe ṣe rè, bó ṣe ṣe rè. Nígbà tí Tinubu ṣe é, bó ṣe ṣe rè, bó ṣe ṣe rè, bó ṣe ṣe rè. Nígbà tí Gbàjàbíàmílà ṣe é, bó ṣe ṣe rè, bó ṣe ṣe rè, bó ṣe ṣe rè. Nígbà tí Ṣèyí Mákindé ṣe é, bó ṣe ṣe rè, bó ṣe ṣe rè, bó ṣe ṣe rè. Dàpọ̀ Abíọ́dún nígbà tó ṣe, bó ṣe ṣe rè, bó ṣe ṣe rè, bó ṣe ṣe rè. Gbogbo ẹ̀ ló máa wà lákọsílẹ̀. Ẹ jẹ́ ká máa wẹ̀yìn wò nínú ohun gbogbo tí a bá ṣe lónìí. Ẹ jẹ́ ká máa wẹ̀yìn wò nínú ohun gbogbo ìrìn tí a bá rìn lónìí. Ẹ jẹ́ ká máa wẹ̀yìn wò. Will it have a repercussion on the next generation? Or will it build the generation well or otherwise? Ẹ jẹ́ ká rò wò ká tó ṣe é, ká tó dánmọ̀ ẹ̀yẹ lóró. Ń ṣe ló yẹ ká fi dúnra wa wo. Tó bá lọ jẹ́ wọn náà ń kọ́ o, ọ̀rẹ́ mi, ṣé wọ́n lè gbà ní mo sọ. Ká tó dánmọ̀ ẹ̀yẹ lóró. Ẹ jẹ́ ká fi dúnra wa wo. Gómìnà Sanwó-Olú l'Ékòó, tó bá lọ jẹ́ wọn náà ń kọ́ o, ọ̀rẹ́ mi, ṣé rẹ̀ lè gbà ní mo sọ. Ẹlòmíràn á gbé gàrí, á po yẹ̀pẹ̀ mọ́ fún ọmọnìkejì. Nígbà tó ọmọnìkejì bá dà sínú omi, tó bá fi sí gbígbé, òkúta ló máa mọ òun lẹ́nu, àbẹ̀yìn ẹ̀jẹ̀. Bó bá jẹ́ wọn náà ńkọ́, ṣé wọ́n lè gbà? Tòótọ́ gbogbo akọ́là máa lówó tán, ṣùgbọ́n kò yẹ kó lówó fìyà jẹ mẹ̀kúnnù. Kò yẹ kó lówó ṣe kí ni, kó fìyà jẹ mẹ̀kúnnù. Òun lẹ rí tó dalẹ̀ ayé rú. Ìyà tẹ́ fi jẹ mẹ̀kúnnù, òun ló dalẹ̀ ayé rú. Look at how they are dying. They are dying. They are dying. I am not here to preach prosperity. Very many are pastors who are preaching prosperity, of which their work is questionable.
Ọrọ̀ àtọ́lá wọn is questionable. You see many of the pastors tí kò mọ̀ pé Ọlọ́run bẹ ní ọ̀run tó ṣe tó wù. Àwọn náà wọ́n mọ̀ kẹ́ torí tí Ọlọ́run bẹ lọ́run, wọ́n ṣe tó wù, àwọn náà máa ṣe tó wù wọ́n láyé. Gbogbo iṣẹ́ ní àwọn mú wá sí òpin, táwọn sì mú wá sí ìdájọ́. Pastor Suleiman ó ní nígbà COVID, ó lóun ra the third private jet. Onífà ó ló ṣe òkí COVID-19 kò má tán, when almost 11 million people suffered for it. 2 million people died amongst the people that were affected by COVID. Ìyàwó ẹni àṣẹ ayé lè dùn tó báyìí during the period. Ó dẹ̀ tún lẹ́nu, ó tún wá, ó tún sọ fáwọn the vulnerables. Ó lanu ẹ̀ gbàgà, ó sọ fáwọn the vulnerables that òun ṣe ló ṣe òkè COVID-19 má tán. Àsìkò yẹn ló ra the third private jet. Ebi dẹ̀ pa ìlú. Even among the congregants, there are people who are suffering there. Apostle Suleiman did not see them, but he were able to purchase a private jet. Ọlọ́run á béèrè lọ́wọ́ rẹ̀. God will ask you. Ó béèrè lọ́wọ́ Ádámù. Ádámù, níbo ló wà? Ó ní, Olúwa, nígbà tí mo gbọ́ ohùn rẹ̀, ẹ̀rù bà mí, mo fẹ́ra pamọ́ nítorí tí mo wà ní ìhòòhò. God will ask you. You will mount the pulpit and preach what? Prosperity. You made them to lose heaven, to forget about heavens. You are only attracting the world and the earth to them. Kọ́ ba lè parun, kọ́ sọ̀rọ̀ nù. I'm telling you, God will ask you. You will give account of it. The amassed wealth which you have made for yourself, heavens will ask you. Ìmíràn tí ẹ lọ pàápàá, ó lọ ṣe oògùn àpàpàǹdodo kérò jọ, ó fàlù rẹpẹtẹ jọ, kóun ba lè lówó, kó lè lọ́wọ́ lọ́lá. Òkú dàpọ̀ mọ́ ènìyàn, wọ́n bá sìn, wọ́n kó wá from nowhere. Ó fowó ra jet, ó fowó ra ọkọ̀ bọ̀gìnì, ó wá lọ in convoy, wà lọ́lọ́run ní péré. God will ask you. God will ask you. Mi ní pọ̀, mi ní pẹ́ jù lórí ẹ̀. The only thing I want you to know is, if Christ is like you, ilé ayé ò lè rí bó ṣe rí. Christ is not like you. Olùgbàlà kì í ṣe wọ ẹni tó fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ kí ènìyàn má bàa kú, kí ìwọ pàápàá má bàa ṣègbé. Nígbà tó máa kówó tiẹ̀ jọ àtọwọ́ onírú, owó oníyọ̀ tó yẹ kó fi dá nǹkan sílẹ̀ káwọn other people, the church member, to benefit from, ó tún sọ́dọ̀ ogun fún wọn. Ọlọ́run á béèrè lọ́wọ́ rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ilé ìwé lónìí, àmì ilé ìjọsìn lónìí, ló ti dá ilé ìwé ńlá sílẹ̀, ilé ìwé, ilé ẹ̀kọ́ gíga, tí àwọn ọmọ ilé ọmọ ìjọ yẹn pàápàá tí wọ́n lè ṣe kí ni, wọn ò lórí ọ̀fẹ́ láti kẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀, torí pé kí ni, ẹ ti fi owó tẹ gbà lọ́wọ́ àwọn òbí wọn, ẹ ti fi lé wọn dànù. Ní ti ṣe àjùlọ, Ọlọ́run á béèrè lọ́wọ́ yìí. You can't escape it. Nínú àdúgbò, àwọn tó yẹ kó ṣe ní àdúgbò, kó fi tún àdúgbò ṣe, ń ṣe ló ń ṣe otherwise, òfin bà àdúgbò jẹ́. Ọlọ́run àṣekínni á béèrè lọ́wọ́ rẹ̀. Ohun tó yẹ kó ṣe kó fi tún ìjọ ṣe, òfin ba òun ṣe in contrary, òfin ba ìjọ jẹ́. Ọlọ́run á béèrè lọ́wọ́ rẹ̀. Lọ́wọ́ kò lè ṣe, ò lè fò dá. You can't jump it pass. God will surely ask you how you did it, because He created you for a reason and He brought these things into your care for a reason. Ìyà ń jẹ mẹ̀kúnnù, ebi ń pa wá.
Èèyàn mú wọn. You have a deliberate ideas, a deliberate attitude and action, deliberate character to do what? To impoverish them, hoping that tomorrow will be good. What about tó bá kú lẹ́ni? Wọ́n tó sì ti bàjẹ́ sílẹ̀ tó lérò pé òun máa túnṣe, ṣé àtúnṣe lè wà bẹ́ẹ̀ mọ́? Or do you share your ideas with others? I believe no matter how expert you are politically, you will not share your ideas with anybody. Bí ojú ẹ̀ ṣe dúdú, lọkọ̀ ẹ̀ máa dúdú. You won't. Tọ́lọ̀ bá lọ bèrè ẹ̀mí rẹ̀ kọ́. Àbọ̀rọ̀ pé bó ṣe máa rí lọ títí láíláí nìyẹn. Baba Awolowo that has genuine ideas, where is he? Azikiwe has a genuine idea, where is he? Títí wọ́n ní àwọn bàbá Ajásí tí mo dárúkọ lẹ́ẹ̀kan. They have genuine ideas. Wọ́n gbìyànjú l'Ondo State. Where is he today? Ìwọ láyé wà lọ́wọ́ ẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ó dẹ̀ ṣayé rẹ̀. A máa bèrè lọ́wọ́ rẹ̀ lọ́jọ́ kan, màmá fi lẹ̀. Ohun tó bá wá ṣe sílẹ̀, òun làwọn òun làbọ̀ wá bá. Ọmọ á jẹ níbẹ̀, aya á jẹ níbẹ̀, ẹbí rẹ̀ á jẹ níbẹ̀, your next generation á jẹ níbẹ̀. Ìbádá kó ṣe dáradára, kó ṣe kó yẹ ọ́, kó sì yẹ ètí ṣe gbogbo ènìyàn, not àwọn ènìyàn kéréje, ṣùgbọ́n gbogbo ènìyàn. Be liberal, be liberal in your ways of doing things, in your ways of governance. Be liberal. Perfect your work. Let people see that you did your best. Agbọ́nipa Nelson Mandela in South Africa, he did his best. Mugabe, he did his best. And some other ones that are still performing. They are now, they are doing their best, putting the best. As a president, as a governor, as a local chairman, as a senator, as what? Ó yẹ kí ìwọ ló kéré jù nísàlẹ̀ ní community yìí. Councillor. Gẹ́gẹ́ bí ọba ìlú. Do your best to humanity. Orúkọ rẹ máa wà lákọsílẹ̀ sí ipò àwọn tó ṣe rere, tó ṣe tó dára. Bó bá tó ṣe otherwise, your name will also be written down, will be on record. Wípé wò ó, wòye tó ṣe yìí. Ìwé mọ́ sọ nínú ìwé James, Jacob, orí 5, tẹ́ bá ka ẹsẹ̀ 8. Ó ní ẹ súnmọ́ Ọlọ́run, òun yóò sì súnmọ́ yín. The more you get closer to God nínú ìwà àti ìṣe rẹ, òun Ọlọ́run yóò fi súnmọ́ ọ. Ó sọ síwájú sí, ó ní ẹ wẹ ọwọ́ yín kí ó mọ́. Ìwà ṣọwọ́ nìkan ṣo, kì í ṣọwọ́ nìkan ṣo. Ó pe ẹ̀yin ẹlẹ́ṣẹ̀ kẹwàá, ẹ wẹ ọwọ́ yín kó mọ́, ẹ̀yin ẹlẹ́ṣẹ̀. Ẹ sì ṣe ọkàn yín ní mímọ́, ẹ ṣe ní mímọ́. Ẹ̀yin oníyèméjì, ẹ̀yin bó bá bá bó bá bó lẹ́sẹ̀. Bámúbámú ni mo yó, mi ò mọ̀ pé ebi pa mẹ̀kúnnù. Ìbá dára kẹ́ ṣe kó dára, torí wípé a ó bèrè lọ́wọ́ yín. Akpabio. Dem go dey protest wey we go dey use toothpick to pick our teeth. Ẹran tá a jẹ tó kọ́ ha wa lẹ́yìn níbi tá a ti ń gbà gbádùn àwọn protest. Ẹni Ọlọ́run kọ sílẹ̀, Ọlọ́run ti kọ sílẹ̀. God will visit you and you will give account. Níbo làwọn ọmọ rẹ wà? O ò tí ì lo ọ̀rọ̀ orílẹ̀-èdè tí ẹ ká fi tọ́jú ọmọ 10, o ò tí ì fi tọ́jú ọmọ tìrẹ nìkan ṣo. God will ask you. Ayédàtiwa, ọ̀rẹ́ mi àtàtà, gómìnà. Mo lè ní ìwọ ṣẹ̀ṣẹ̀ débẹ̀ ni, má kọ́ ìwà wọn, má ṣe ìwà wọn. Bó tẹ̀ jẹ́ pé politician will always be a politician. Hu ìwà rere, Fi ìgbà rere sílẹ̀ fún àwọn ènìyàn. Máa kọrin kan fún ẹ pé ẹ jẹ́ ká máa hùwà àgbà o, ará mi, kọ́mọ tàbí lè rí bí wọ́n o, àgbà máa mà dúró o. Àgbà má dúró sílẹ̀. Ẹ jẹ́ ká máa hùwà àgbà o, ènìyàn gbogbo, káwọn ọmọ tàbí lè rí bí yà sí, àgbà máa mà dúró o. Ẹ má dúró sílẹ̀. Wọ́n ìwà tó ń kọ́ àwọn ọmọ rẹ tó pọ̀ lẹ́yìn. Wọ́n ìwà tẹ̀ ń kọ́ àwọn citizens yìí. Bí irọ́ bá lọ lógún ọdún, òtítọ́ àṣekínni àbálọ́jọ́ kan. Ẹ jẹ́ ká lọ sínú ìwé mímọ́. In chapter 5 of James, tabaka verse 1 ẹ̀, wọ́n ní, "Go to now, ye rich men." Ẹ wá nísinsìnyí, ẹ̀yin ọlọ́rọ̀, ẹ máa sunkún kí ẹ sì máa pọ̀ rírí ẹkún, nítorí òṣì tí ń bọ̀ wá tayé. Oh my God. For your mysteries that shall come upon you. So for you to understand is why God sent me to you this morning. For you to remember all these things and put them into action and revamp your way away from destruction and take heed unto your soul and yourself for you to do good and prevent all these falling things. Torí ó ti ń fall lọ. Tó bá fall beyond the normal, you won't have the power to do what? To uplift them. Wọ́n sọ̀rọ̀ kan, mo ní mo rí wípé ìjọba máa gbé epo dé 1,500 kí wọ́n tó dáwọ́ ẹ̀ dúró. 1,500. Ẹ kọ sílẹ̀. That's where they are driving to. Àmì òṣìṣẹ́ sọ, bóyá mọ́mí ò sí church nígbà tí mo sọ. Oh, but ó possible kẹ́ má sí church nígbà tí mo sọ. God revealed it to me. Mo ní wọ́n kọ́ sójú pépà báyìí. Wọ́n kọ́ sójú pépà 1,500. Government raise fuel prices to 1,500. Mo rí gidigbe báyìí. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ mọ̀ pé kò sẹ́ni tọ́lọ́run kò lè mú. Kò sí ẹni tí Ọlọ́run kò lè mú. Ní ìlú tá a ti ń wa epo. Ìgbà tọ́lọ́run sọ fún mi pé they will not allow Dangote to refine Nigerian crude. Ẹ̀rù kọ́kọ́ bà mí, wọ́n lélẹ̀ yóò máa ṣe é sọ, kò máa sẹ́ni tó máa gbàgbọ́. I conserve it. It is what we are seeing today, we are hearing today. Ṣùgbọ́n tí alàgbà Tinubu bá fẹ́ ṣe kó dára kí ìjọba àwọn má di ohun ìsọ̀rọ̀ òdì sí títí láyé, kó pave way as well as the chairman or the minister of what? Of petroleum. Kó ṣe é kí àyè wà fún Dangote láti rí epo wà at the subsidized rate. I don't want you to subsidize Dangote. Ẹ jẹ́ kó wà natural. Deregulate it. Every other thing has been regulated. Deregulate this. Àwọn marketers wa, èmi lè decide wípé owó ra ọjà má ọjà Dangote. Èmi lè sọ pé náà owó ọjà Dangote ló ń fẹ́ rà láti máa tà fún ìlú. The only thing I want Alàgbà Tinubu to do is deregulate it. Let it be deregulated. Bẹ́ẹ̀ ṣe deregulate others. And àwọn iléeṣẹ́ ìfọpo wa yìí, instead of issuing licenses to new beginners, sell them to them. Let them operate on those what has been made. They will renew the structures. They will add values to it, and they will be able to do what? To refine our oil for emancipation, livelihood, happiness, good governance, and to pave way for our economy to grow. Torí pé láìsí àwọn kan wọ̀nyí, irọ́ lè pa.
Kò sóhun tẹ́ fẹ́ fi ṣe tó bá dára. Kó máa lọ já sí 50,000 Tinubu kò ní lè ṣe. Mo gbàdúrà, ìyà ò ní jẹ wá gbé. Mo ní ìyà ò ní jẹ wá gbé. Lórúkọ Jésù, ìyà ò ní jẹ èmi àti rẹ gbé. Ẹ̀yin tí ń jẹ adùn ayé, adùn ní ayé, verse 5. Ẹ̀yin sì ti fi ara yín fún ayé jíjẹ. Ẹ̀yin ti bọ́ ní ọjọ́ pípa. You have lived in pleasure on the earth and been wanton. Ye have nourished your heart as in a day of slaughter. Ẹ̀yin ti dá ẹ̀bi fún olódodo, ẹ sì ti pa á. Òun kò kọ ojú ìjà sí yín. You have lived and ye have condemned and killed the just, and he doth not resist you. Nítorí náà, ará, ẹ máa mú sùúrù títí di ìpadàbọ̀ Olúwa. Kíyèsí, àgbà máa retí èso iyebíye ti ilẹ̀. A sì mú sùúrù dé títí di ìgbà àkọ́rọ̀ àti àrọ̀kúrò òjò. Ẹ̀yin pẹ̀lú ẹ mú sùúrù. Ẹ fi ọkàn yín balẹ̀. Nítorí ìpadàbọ̀ Olúwa ó kù sí dẹ̀dẹ̀. Nígbà tó bá dé, ó gbàdúrà kó bá ọ nínú ìmúrasílẹ̀, kó bá ọ nínú ayọ̀, kó bá ọ nínú ìdíṣe ìpèsè ara rẹ fún Ọlọ́run Jésù.